Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
As in, ṣé onígbàwẹ́?
Iná oní tó máa dàbí pé ó ní lúdò lẹ́yìn Ẹ mọ ṣàkí onílúdò.
Ludo. Ṣàkí tó lé ludo.
Ah.
Ṣàkí lé ludo.
Ẹ mọ̀ pé ṣàkí ní lúdò.
Ah, mo yọ̀ǹda, orí mọ́ pa yẹn.
Bẹ́ẹ̀ni ìsáwọ̀ Àríkẹ́. Bí àwọn òṣìṣẹ́ ọ̀hún, bí ìṣe lè fọ ṣàkí dáadáa.
Yes, of course, máa tó bá fọ̀ láti jẹ wà, èyí láti fọ̀ kó tó jẹ yóò lè jẹ poison.
Ẹ mọ ṣàkí fọ̀ báyìí.
Màá fọ̀ fún àwọn.
Kí lè máa fi fọ̀?
Omi gbóná náà àti ọmọ àpọ̀ bẹ́ẹ̀.
Ẹ fẹ́ bá ṣàkí jẹ́ nìyẹn.
Ṣàkí àbò. Ṣàkí àbò tẹ bá fomi gbóná fọ̀.
Abẹ́kú bó náà ní ìbí kiri ara ẹ̀ lábẹ́ bó. Ẹ wò ó, ẹ fi rẹ̀.
Daddy, tẹ bá ti rí ṣàkí ńjọ́ mi, ṣé ń gbọ́ mi? Omi tútù lẹ máa fi bó ṣàkí. Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ kọ́, ẹ máa rárá bó lóní jẹ̀lẹ̀ńkẹ́ ni. Because tẹ bá lọ lómi gbóná, ó léwu o. Ah.
Kò ní bò kíní kan tó le kò fẹ́ ẹ̀rọ. Wàá bó gidi ní ìgbé àti wàá fi jẹ.
Àríkẹ́, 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 ìta jẹ́ kitchen.
Ẹ̀yin lọ́rọ́ ṣe wáyé, ọ̀rọ̀ yóò yé mi mọ́, ẹ fi mí lẹ̀.
Ah, ó ga o. Ṣé mọ̀ nípa ká fọ abọ́dì?
Abọ́dì.
Abọ́dì ẹran.
Ok. Torí gbogbo yẹn náà, kí ọ̀tún mú ẹ̀bùn yẹn kó lè jẹ́ wọ́n á ti fọ nǹkan wọn síbẹ̀. Ṣé wàá fa bọ́ọ̀dì ẹran lé ni? Ah!
Àwa máa ń fọ̀ nílé o.
Ọ̀dà ọ̀dà bá yín yanjú.
Ọ̀la ẹ̀ ló ń jẹ́ sè.
Ìdí ẹ̀ ń sè tán náà.
Gbogbo question tàbí lọ́wọ́ yẹn ẹ̀ pass.
Ah, pé kí mo fẹ́ ṣe jẹ́ kí n torí ìròyìn kan la fẹ́ jẹ́ kí n dáná tán kó wá kàn fún àwọn tí mo ń ṣe yìí. Ah, ṣùgbọ́n bẹ́ẹ̀ mo mú jáde, mo rí mo ojú orí. Mo jí kúkú lọ jókòó. Ẹ fi talẹ́ ẹ̀ lẹ̀, ẹ wá wo nǹkan tó fẹ́ ṣẹlẹ̀.
Ó ga jù. Ó lẹ́tìkẹ́.
Ẹ̀yin tẹ́ ẹ̀ máa bọ́ọ̀dì fọ̀. Ẹ̀yin tẹ́ ẹ̀ rí ìgbín funfun ńlá rí.
Ẹ ti ń sọ nǹkan mi, mi ò mọ̀ tẹ́yìn sọ.
Àwọn ọ̀sán àwọn rules kitchen la sọ fún yín. Àwọn rules kitchen nìyẹn. As a good cook, ẹ gbọ́dọ̀ mọ abọ́dì fọ̀, ẹ gbọ́dọ̀ mọ ṣàkí fọ̀, ẹ gbọ́dọ̀ ti rí ìgbín funfun ńlá ńlá rí. Ẹ gbọ́dọ̀ ti rí ìgbín onírun rí.
Mi ò rí ìgbín funfun ńlá, ìmọ̀ ara àwọn ìgbín funfun kéékèèké, mi ò tí ì rí ńlá.
Ṣé ìgbín funfun kéékèèké ẹ̀ ṣó nírun?
Ìgbín ṣe máa nírun?
Ẹ ṣe good cook.
Mo yọ̀ǹda, ẹ jẹ́ kí n dáná tèmi tán, kẹ́ ẹ kàn fáwọn tí mo sè.
Daddy, ṣé ẹ̀yin mọ̀ pé tí ìgbín bá nírun, ó máa ń dùn jẹ dáadáa?
Tí ìgbín bá ní
Àgàgà kí wọ́n fi ṣe ẹ̀fọ́. Ẹ̀fọ́ ẹlẹ́mìí 15.
Tí ìgbín bá ní irun. Ẹ jọ.
Gbogbo bẹ́ẹ̀ ṣe ń ṣe lára kókó bẹ́ẹ̀.
Olórí ayé ìgbà, ọba tó rí tí gbogbo lè fa brain àtọ̀dá tó fi. Olórí ọba Yorùbá. Authority.
Olúwa Evans, orúkọ tó bẹ̀rù jù sí ní kò ní. Are you with us? We are with Evans. Miriam kọ́, kò sí Nàìjíríà.
Wọ́n náà máa wọ́n bá ní wọn náà mọ̀ ní.
Ọlọ́mọ àti ojú wa.
Ìyàwó ti lọ fún
Ẹ bá yẹ kó traffic wà lọ́nà.
Kábíyèsí. Kábíyèsí ká.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe.